Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ darapọ̀ mọ́ wa. Tí o bá gbàgbọ́, tí o sì fi ẹnu rẹ jẹ́wọ́ wípé Jésù ni Olúwa, ìwọ yóò rí ìgbàlà àti ìwòsàn Ọlọ́run. Ẹ jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí bí wọ́n ṣe ń kọ́ wa nípa ọ̀rọ̀ òtítọ́ tí ó ń yí ayé ẹni padà.
Bí o ṣe ń jẹ́wọ́ pẹ̀lú ẹnu rẹ tó sì ń gbàgbọ́ nínú ọkàn rẹ wípé Jésù Kristi òun ni Olúwa ayé rẹ, o mọ̀ pé Jésù Kristi yìí ó ní àṣẹ yẹn títí di sísìnyìí. Nígbà tó o bá sì gbọ́ ọ̀rọ̀ tá a ti sọ yìí, gbogbo ìṣòro rẹ lónìí ó di yíyanjú. A yanjú àwọn ìṣòro mi. Sọ sókè dáadáa. Ẹ wo ẹsẹ̀ ìkẹwàá nínú Mátì orí ìkẹjọ yẹn, ẹsẹ̀ ìkẹwàá. Ó sọ fún wa pé nígbà tí Jésù gbọ́, ẹnu yà á, ó sì wí fún àwọn tí ó ń tọ̀ lẹ́yìn pé lóòótọ́ dájúdájú láìsíyèméjì rẹ̀ ni mo wí fún yín, èmi kò rí ìgbàgbọ́ ńlá bí irú èyí nínú àwọn ènìyàn Ísírẹ́lì. Ẹ wo ẹsẹ̀ kẹtàlá, ẹsẹ̀ kẹtàlá. Jésù wí fún balógun ọ̀rún náà pé máa lọ lónìí, ó ń padà lọ sí ilé gẹ́gẹ́ bí ẹni tó nígbàlà. Ó ń padà lọ sí ilé lónìí pẹ̀lú ìlera pípé. Ó ń padà lọ sí ilé pẹ̀lú iṣẹ́ ìyanu rẹ ní orúkọ Jésù. Jésù wípé máa lọ, bí ìwọ sì ti gbàgbọ́, bẹ́ẹ̀ ni kí ó rí fún ọ. A sì mú ọmọ ọ̀dọ̀ rẹ̀ lára dá ní wákàtí kan náà. Wákàtí tìrẹ, wákàtí ìgbàlà rẹ nìyí, wákàtí ìmúláradá rẹ nìyí, wákàtí ìdáǹdè rẹ nìyí ní orúkọ Jésù. Báwo ni yóò ṣe ṣẹlẹ̀? Báwo ni yóò ṣe ṣẹlẹ̀? Wo orin Dáfídì. Nínú orin Dáfídì, orin 107 ẹsẹ̀ 20, ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀, ó rán ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ yìí ló rán sí ọ lónìí. Mo ní mo rán ọ̀rọ̀ rẹ̀ yìí sí ọ. Ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá. Ọ̀rọ̀ náà ní múni lára dá. Ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ àṣẹ, ọ̀rọ̀ ìtúndá. Ó rán ọ̀rọ̀ yìí, ó sì mú wọn lára dá, ó sì gbà wọ́n kúrò nínú ìparun wọn. Lónìí, iṣẹ́ ìyanu rẹ ó ti dé. Wo Mátì orí kẹjọ ẹsẹ̀ 16. À ń wo agbára ọ̀rọ̀ tí a sọ nínú Mátì orí kẹjọ ẹsẹ̀ 16, 8:16. Nígbà tí ó sì di àṣálẹ́ bí irú àkókò yìí, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tó ní ẹ̀mí èṣù wá sọ́dọ̀ rẹ̀. Ó sì fi ọ̀rọ̀ rẹ̀ lé ẹ̀mí náà jáde. Pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ ni o. Ó lé àwọn ẹ̀mí, ó sì fi ọ̀rọ̀ rẹ̀ lé àwọn ẹ̀mí náà jáde. Ọ̀rọ̀ yìí ló máa ń lò ní gbogbo ọ̀rọ̀ tá a sọ, nítorí pé nípasẹ̀ ọ̀rọ̀ tá a sọ yìí, ó mú agbára àtòkè wá wá sínú ayé rẹ̀. Ó wá sọ pé ó sì mú àwọn ọlọ́kùnrùn lára dá. Ní ẹsẹ̀ 17, 17, ó wí pé kí èyí tí a ti sọ láti ẹnu wòlíì Àìsáyà wá lè ṣẹ pé òun fúnra rẹ̀ gbé gba àìlera wa, ó sì ru àrùn wa. Òní ni ọjọ́ tìrẹ. Lúùkù orí kẹrin ẹsẹ̀ 32, Lúùkù orí kẹrin ẹsẹ̀ kejì ó lé ní ọgbọ̀n, 32. Ẹnu sì yà wọ́n sí ẹ̀kọ́ rẹ̀ nítorí tàṣẹ-tàṣẹ ni ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ ó jáde pẹ̀lú tàṣẹ-tàṣẹ, pẹ̀lú agbára. Nígbàkúgbà tó bá sọ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tá a sọ yìí, ó mú agbára wá sínú ayé rẹ̀. Agbára yóò lé gbogbo àwọn ẹ̀mí òkùnkùn, gbogbo ibi, gbogbo àrùn kúrò nínú àgọ́ ara rẹ ní orúkọ Jésù. Ní ẹsẹ̀ 36, 36, ha sì ṣe gbogbo wọn, wọ́n sì ń bá ara wọn sọ wípé ọ̀rọ̀ kí ni èyí? Ọ̀rọ̀ kí ni èyí? Nítorí pẹ̀lú àṣẹ àti agbára Ni ó fi bá àwọn ẹ̀mí àìmọ́ wí, wọ́n sì jáde kúrò. Wọ́n sì jáde kúrò lónìí yìí. Wọ́n sì jáde nínú ayé rẹ, wọ́n sì jáde nínú ẹbí rẹ, wọ́n sì jáde. Gbogbo àrùn, gbogbo àìlera, ohun gbogbo pátápátá ó ń jáde lónìí yìí kúrò nínú ayé rẹ ní orúkọ Jésù. Wàá sọ pé, Olúwa, mo fẹ́ ìwẹ̀nùmọ́ yìí, mo fẹ́ ìyípadà yìí, mo fẹ́ ìgbàlà yìí. Na ọwọ́ yẹn sókè kó o sì dìde dúró. Bá o sì gbàdúrà papọ̀, sọ fún Olúwa pé, Olúwa, ìfẹ́ tẹ̀síwájú nínú ìgbé ayé yìí, ìgbé ayé ìdìbàjẹ́, ìgbé ayé ẹ̀gbin, ìgbé ayé ọ̀bùn yìí, àní ìgbé ayé tó kún fún ìríra yìí, ìfẹ́ tẹ̀síwájú pẹ̀lú rẹ̀ mọ́. Mo fẹ́ láti wákàtí yìí lọ pé kí o wẹ̀ mí, kó o sọ mí di òmìnira kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ mi. Dìde dúró síbẹ̀. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ohun tẹ́ ẹ ti sọ, ẹ ó pẹ́ ó ṣe, ẹ ó ṣe é, a mọ̀ pé ó sì ṣe é. Àwọn tó ń wá yín yìí tí wọ́n ń béèrè fún ìwẹ̀nùmọ́ lẹ́yìn ìyípadà ọkàn, lẹ́yìn ìdáríjì, lẹ́yìn agbára tó ń sọ ní dòmìnira, lẹ́yìn ìgbàlá ọkàn, tí wọ́n ń wá yín báyìí, wọ́n nawọ́ wọn sókè, wọ́n dìde dúró, wọ́n sọ wípé, Olúwa, jọ̀wọ́ ṣe fún wa, ẹ ṣe fún ẹnìkọ̀ọ̀kan wọn nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ sọ wípé gbogbo níbi gbogbo, níbikíbi, ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ Olúwa, ẹ sọ wípé ìgbàlà, ìdáríjì, ìwẹ̀nùmọ́ yóò tọ̀ wọ́n wá. Ẹ jẹ́ kéyìí wá sí ìmúṣẹ. Ẹ ṣe léyìí kẹ́ẹ̀sì fún wọn ní ìgbàlà àti ìwẹ̀nùmọ́ yìí nísinsìnyí lórúkọ Jésù. Ẹ mú gbogbo ẹ̀bi, ẹ mú gbogbo ìdálẹ́bi kúrò, kí ẹ sì mú ìtìjú àti ẹ̀gàn ìdìbàjẹ́ kúrò nínú ọkàn wọn, kúrò nínú ẹ̀mí wọn, kúrò nínú ayé wọn ní orúkọ Jésù. Ẹ fi ìdí iṣẹ́ ìgbàlà yìí múlẹ̀ nípa ìjẹ́rìí ẹ̀mí mímọ́ sínú ọkàn wọn báyìí. Olúwa, mo dúpẹ́ torí mo mọ̀ pé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. A mọ̀ wípé ìfẹ́ ẹ fẹ́ràn gbogbo ènìyàn, ẹ sì fẹ́ yanjú ìṣòro inú ayé gbogbo ènìyàn. A ní ìgbẹ́kẹ̀lé àti ìdánilójú yìí wípé eléyìí yóò wá sí ìmúṣẹ nínú ayé wọn nísinsìnyí. À ń béèrè, Olúwa, wípé gbogbo wọn tí wọ́n ní ẹ̀bẹ̀ wọn, tí wọ́n sì ti mú ẹ̀bẹ̀ wọn tọ̀ yín wá nísinsìnyí, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wò wọ́n sàn, ẹ dá wọn nídè ní orúkọ Jésù. Ìmúláradá fún gbogbo wọn, ìmúláradá fún gbogbo ènìyàn. Olúwa, mo gbàdúrà bí wọ́n ṣe ń dá ibi tí ìṣòro yẹn wà mọ̀, tí wọ́n sì gbọ́wọ́ sókè sí yín, Olúwa, mo gbàdúrà pé ọwọ́ ìwòsàn yín yóò kàn wọ́n. Gbogbo àrùn, gbogbo àìsàn, gbogbo àìlera, ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Ohunkóhun tá a bá pè ní ìṣòro, Olúwa, mo gbàdúrà wípé kí ẹ fọwọ́ kàn wọ́n, kí ẹ sì mú ọ̀nà àbáyọ wá, ọ̀nà àbáyọ fún gbogbo ìṣòro, ìdáǹdè fún gbogbo ìdè, ìmúláradá fún gbogbo àìsàn. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, ẹ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀, kí ẹ ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí gẹ́gẹ́ bí àwọn ìlérí tẹ́ ẹ ti ṣe wípé bí a bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀yin yóò gbọ́, àti wípé kí a tó parí àdúrà yìí, nǹkan yẹn ẹ ti ṣe fún wa ná. Ẹ jẹ́ kí ìmúṣẹ rẹ̀ kó wá nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Iṣẹ́ ìyanu ní ibi gbogbo, ìmúláradá ní ibi gbogbo, ìdáǹdè ní ibi gbogbo. Olúwa, ẹ ṣeun. A ní ìgbẹ́kẹ̀lé yìí wípé ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o.
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tí a mọ̀ sí GCK ojoojúmọ́ tòní. Ẹ má gbàgbé wípé ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect kí ẹ lè ní àǹfààní láti ṣàjọpín ìrírí, ẹ̀rí àti ẹ̀bẹ̀ àdúrà yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ fẹ́ràn ìkànnì yìí, ẹ ṣe àjọpín rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀ yín. Tí ẹ bá ṣe eléyìí, ẹ ń ràn wá lọ́wọ́ láti tan ìhìnrere Kristi káàkiri gbogbo àgbáyé. Ọlọ́run yóò sì bùkún fún yín fún eléyìí. A dúpẹ́ púpọ̀.